Ilé ìwò lẹ ṣe o, ṣàlàáfíà ní ẹwà gbogbo lè ń kọ́. Wọn ní pé kábíyèsí wọ́n bínú, wọ́n bínú sí family olórí Rónkẹ́ o àti olórí Rónkẹ́, nítorí pé ọwọ́ ẹ̀ ni wọ́n ti rí ìṣúra kábíyèsí èyí tí wọ́n ń wá, èyí tó ń fi sọ́rùn tó ń wá tó disappear nínú palace. Wọ́n lọ́wọ́ olórí Rónkẹ́ náà ti rí o. Wọ́n ní kábíyèsí wọ́n wá ń bínú sí àwọn family wọn. Wọ́n ní àwọn family wọn ń bẹ̀bẹ̀ wípé kí kábíyèsí jọ̀ọ́ kó forgive olórí Rónkẹ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú gist tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń darapọ̀ mọ́ Mashola Gist TV, mo kí yín káàbọ̀ pé ṣe dáadáa lẹ́wà, gbogbo lè ń kọ́. Orúkọ mi ni Mashola. Yorùbá ni mo máa ń sọ lórí channel mi nítorí àfẹ́gbàgbé àṣà àti ìṣe Yorùbá. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ subscribe. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Áfíríkà, ní Nàìjíríà ń bí. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Ẹ jọ̀ọ́, ẹ fún fídíò yìí ní thumbs up, ó ṣe pàtàkì. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist tèmi. Kábíyèsí ní àwọn mọ̀ wípé èèyàn tó mọ̀ nípa àṣà ìdílé ọba ni ó mú protective charm yẹn, wípé ó dẹ̀ ní àwọn nǹkan tó yẹ kẹ́ni yẹn máa sọ láti keep ẹ̀. Wọ́n láwọn mọ̀ ìpẹ́ tó súnmọ́ àwọn ló mú. Wọ́n ní kábíyèsí, wọ́n ní nǹkan tó sọ nìyẹn, allegedly bá ṣe gbọ́ nìyẹn. Wọ́n ní ìlẹ̀kẹ̀ yìí, iyùn tí à ń wá yìí, tí kábíyèsí ń wá yìí tán rí lọ́wọ́ olórí Rónkẹ́, wọ́n ní kì í ṣe iyùn lásán o. Wọ́n ní tí kábíyèsí bá fi sí anywhere, tó bá gbàgbé ẹ̀ sí anywhere, wọ́n ló máa padà lọ bá wọn ni. Wọ́n ní ṣùgbọ́n nítorí ẹni tó bá tó gba àwọn olórí Rónkẹ́ ní ìmọ̀ràn burúkú láti tọ́jú ìlẹ̀kẹ̀ yìí, wọ́n ní ṣe ni ẹni yẹn sọ fún wọn pé kí wọ́n fi aṣọ dúdú wé. Ẹni yẹn gan tó sọ fún yín pé kí wọ́n fi aṣọ dúdú wé yẹn, ó yẹ kí kábíyèsí, tó bá jẹ́ olóyè ni, ó yẹ kán rọ̀ lóyè ni. Tó bá jẹ́ family wọn, ó yẹ kán lè kúrò ní palace ni, kán má tó rí mọ́ láíláí. Wọ́n ní ẹni yẹn ló gba olórí Rónkẹ́ ní ìmọ̀ràn pé kó faṣọ dúdú wé, pé tó bá ti faṣọ dúdú wé, kò ní lọ bá kábíyèsí. Ẹ rí pé ilé ayé ilé, ilé ayé ilé o, ẹ̀yin aráalé. Ah, àwọn èèyàn wicked. Wọ́n ní kábíyèsí ní àwọn fẹ́ mọ ẹni tó wà involve nínú ọ̀rọ̀ bead yìí, àwọn mélòó náà wà involve nínú ọ̀rọ̀ bead yìí, wípé tí àwọn ò bá mọ ẹni tó wà involve nínú ọ̀rọ̀ bead yìí, àwọn ò ní ever trust olórí Rónkẹ́ mọ́, kò dẹ̀ lè bá wọn gbé mọ́ láéláé. Wọ́n ní àwọn family wọn ń sáré kiri, wọ́n ń bẹ̀bẹ̀ pé kí kábíyèsí jọ̀ọ́, kí wọ́n forgive olórí Rónkẹ́, wípé wọn ò ní ṣerú ẹ̀ mọ́, wọn ò ní ṣerú ẹ̀ mọ́. Ṣé ẹ mọ iye ìgbà tí ẹ̀yin family olórí Rónkẹ́, ṣé ẹ mọ iye ìgbà tẹ́ ti bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ olórí Rónkẹ́? Ṣé ẹ mọ iye ìgbà tẹ́ ti wá bá olórí Rónkẹ́ bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ àti ìwà tí olórí Rónkẹ́ ń wù ní palace kábíyèsí? Kò níye o, kò níye rárá. Gbogbo ìgbà tẹ́ ti wá ń bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ wọn àti gbogbo ìwà tó ń wù nínú palace kábíyèsí, kò níye o. So ẹ̀yin èèyàn lé, ìwà tí olórí Rónkẹ́ wù yìí, ṣé tí Queen Naomi wù ṣòtò? Queen Naomi ó kàn lọ post lórí social media nítorí òun àtọkọ ẹ̀ ní misunderstanding. Ẹ dìtẹ̀ mọ́, ẹ ranjú mọ́, kò sórúkọ tẹ́ ẹ pè. Olórí Rónkẹ́ tó lọ gbé ìṣúra kábíyèsí, ìṣọ́ra wọn, tó gbé ìlẹ̀kẹ̀ tí kábíyèsí ń fi sọ́rùn láti bá a fi ṣọ́ra, tó gbé sá lọ, kí lẹ fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀ nísìn? Kí lẹ fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀? A máa mọ orú èèyàn tẹ́ ẹ jẹ́, bóyá èèyàn burúkú nìyí àbí ẹ̀ kì í ṣe èèyàn burúkú. Kò deserve láti bá kábíyèsí gbénú palace yẹn mọ́. Gbogbo àwọn méjèèjì tó bá lọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ọ̀rọ̀ iyùn kábíyèsí, ẹni yẹn ò deserve láti bá kábíyèsí gbé. Tí kábíyèsí ò bá dẹ̀ ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, ó máa wà very very bad, ó máa wà very very bad tí kábíyèsí ò bá ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Wọ́n láwọn family wọn ń bẹ̀bẹ̀ ẹ̀, wọ́n ń protect ọkọ wọn ni. Ṣé òun nìkan ni kábíyèsí fẹ́?
Ṣé olórí Rónkẹ́ nìkan ni kábíyèsí fẹ́ tó fi ń protect ọkọ? Ṣé ò nìkan ni kábíyèsí ń fẹ́ tó fi ń protect ọkọ? Àbí kábíyèsí ò níyàwó tẹ́lẹ̀ kó tó dípò lórí Rónkẹ́ wá sínú palace tó wá gbọ́kọ̀ ẹ̀? Ẹ̀yin family yìí, ó yẹ kẹ́ máa ro nǹkan kẹ́ níbẹ̀rù Ọlọ́run o. Honestly, olórí Rónkẹ́ ń protect ọkọ ni. Obìnrin ni, obìnrin ni ló gbé nǹkan tó jẹ́ pé ó lè pa ọkọ lára. Ah, kábíyèsí ò gbúdọ̀ gbà o. Kábíyèsí ò gbúdọ̀ gbà rárá, because irú obìnrin báyìí ó lè ṣekú pààyàn. Ìkà nírú obìnrin báyìí, ìkà lórúkọ ẹ̀, ìkà ló yẹ kó máa jẹ́. So ẹ̀yin ará lé, nǹkan ń ṣẹlẹ̀ o. Èyí tá a tún gbọ́ nìyẹn o, ta ní ká wá sọ fún yín o. Wọ́n ní protective charm kábíyèsí, ìlẹ̀kẹ̀ ọrùn èyí tó yẹ pé wọ́n fi ń ṣọ́ra, wọ́n ní ọwọ́ olórí Rónkẹ́ náà ti rí. Ẹ wá wò, kí ni ẹ rè pé kábíyèsí máa ṣe lórí ọ̀rọ̀ yìí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí under comment section. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú yín o. Ilé àti ọ̀nà yín kò ní dojúrú o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Please share this video, like and subscribe. God bless you all.